Díẹ̀ díẹ̀ o. Ẹ dìde màmá, ẹ dìde, ẹ dìde, ẹ dìde. Ẹ bá a tán náà, ta ló gbé yá ní?
Sunday ò gbé láǹpù dání.
Màmá yóò dára fún yín.
Àmín.
Ah, màmá, ibi tẹ́ wà ní.
Inú mo wà nínú.
Ẹ máa bọ̀ màmá, ẹ pẹ̀lẹ́ màmá, kí lórúkọ yín? Ká tó lọ hàn nàbẹ́ màmá.
Sáràtù Mùsùlùmí.
Ẹ súnmọ́ báyìí. Sáràtù Mùsùlùmù.
Mùsùlùmí. Bẹ́ẹ̀ni.
Màmá, ẹni lélẹ́yìí.
Bẹ́ẹ̀ni.
Ẹ ẹni lélẹ́yìí. Ẹni màmá fi ń sùn. Màmá, kí làwọn nǹkan tẹ́ ẹ nílò? Àti wà ń bí, kí làwọn nǹkan tẹ́ ẹ nílò?
Mọ́tàràsì àtọwọ́ máa fi ṣiṣẹ́.
Ẹ́? Kí lẹ pé?
Mọ́tàràsì àtọwọ́.
Mọ́tàràsì. Ok, mattress, ok. Bẹ́ẹ̀dì àbí foam?
Fóònù ní àtọwọ́ tí máa ṣiṣẹ́.
Foam. Àti kí ni?
Àtọwọ́ kì í fi máa ṣiṣẹ́ rí.
Àtọwọ́ tẹ̀ fi máa ṣiṣẹ́.
Gbogbo owó ọjà mi rè àìṣe wò ẹ sì lè ní máa tà tèlùbọ̀ gidi.
Kò sí ẹ̀kan bẹ̀ mọ́.
Kò sí nǹkan kan.
Ó dáa màmá, á wà bá yín kun bíbà yìí. Á wà á máa ra bẹ́ẹ̀dì wá. Bẹ́ẹ̀ máa fún yín ní owó díẹ̀ sí i. Ṣẹ́gbọ́n màmá, ṣe fi kọ́ kún owó ọjà yín náà. Ẹ má ẹ̀ ní bínú màmá. 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20. Màmá, 20,000 ni. Ẹ má bínú. Ní tó bá tiẹ̀ kọ́ ká ẹ dìde àyà. Wọ́n ti wá ń ṣe báyọ̀. Ẹ má sunkún. Ẹ má sunkún màmá. Ẹ má sunkún. Ẹ má sunkún, ṣe gbọ́. Ẹ má sunkún. Ó yẹ gbà. Ẹ gbà ọmọ. 20,000 ṣiṣẹ́ gbọ́. 20,000 ni. Ní tó bá tiẹ̀ kọ́kọ́ ká ẹ tiẹ̀ kọ́kọ́ rà náà. Ṣe gbọ́ màmá. Àánú máa dìde. Màmá, ẹ pẹ̀lẹ́, ṣe gbọ́. Ẹ má kún lẹ́sẹ̀. Ẹ má kúnlẹ̀. A máa ra bẹ́ẹ̀dì wá. A tún máa bá yín mówó díẹ̀ wá. Màmá, ẹ kílẹ̀ pé.
Èrí ò ní yóò.
Àmín.
Ò ní fọmọ ṣiṣẹ́ rẹ̀.
Àmín.
Ò ní fàyà ṣiṣẹ́ rẹ̀. Ìwọ náà tó bá wà lọ tó ń bọ̀. Ò ní kó bínú Ọlọ́run ọba.
Àmín.
Ò ní kọsẹ̀ lé bí oṣù.
Àmín.
Ọlá àlọ́ ọmọ lọ wájú.
Àmín.
Ó ti gòkè, ò ní jábọ́.
Àmín.
Adémọ́lá Sanko tó ṣàdúrà fún. Ó ti gòkè, ò ní jábọ́. Ó ti tán, ò ní tán.
Àmín.
Ò ní tán.
Àmín.
Ìgbésẹ̀ rẹ̀ ò ní lọ́mọ.
Àmín.
Ọwọ́ tó gẹ̀dẹ̀ bá gbé kí nara rẹ̀. Ọwọ́ tó tà bá gbé lórí rẹ̀, lórí ọmọ rẹ̀, lórí ìyàwó rẹ̀, wọ́n fi nara wọn.
Àmín màmá. Màmá, ẹ pẹ̀lẹ́, má sunkún, ẹ má sunkún. Ẹ pẹ̀lẹ́ màmá, ẹ pẹ̀lẹ́. A fẹ́ bá màmá ra bẹ́ẹ̀dì wa. Bẹ́ẹ̀dì a máa kunlé wọn. A máa da tẹ kápẹ́ẹ̀tì sílẹ̀ lẹ̀. Bẹ́ẹ̀ a máa ra fóònù. Màmá kulẹ̀ nígi. Màmá ní igi bẹ́ẹ̀dì, a máa ra bẹ́ẹ̀dì wa. 4.5 lélẹ̀ náà. Èló lára bẹ́ẹ̀dì wọn? Is it 80 àbí 90? Ẹ̀ ń tẹ̀ra fún ẹni wọ́n rà ní 70. Eléyìí fẹ́ ìdí yẹn lọ.
If we get 100,000.
So a máa ra bed, ara carpet, àbáwọn kun bíbà yìí, then àfún màmá sí i pẹ̀lú owó tí mo fún ẹ kò lè tó nǹkan tí wọ́n màmá máa ra àwọn ike tẹ́ fi ń ta nǹkan dà màmá.
Àbọ̀ ọ̀la fọ́lẹ̀.
Ok, màmá ń tẹ̀lùbọ́.
Àbọ̀ gàrí rè.
Màmá ń ta gàrí.
Àbọ̀ ìbọn gidi ni.
Màmá ń tẹ̀lùbọ́ gidi.
Àbọ̀ ráìsì ni.
Màmá ń ta ẹ̀wà, wọ́n ń ta rice. Àwọn abọ́ tó fi ń ta nìyẹn. So Ọlọ́run á ràn wá lọ́wọ́ láti ràn màmá lọ́wọ́. Màmá, ẹ má wọrí, ẹ̀ ṣí báyìí. Ìpadà wá mi, à ń gbé bẹ́ẹ̀dì bọ̀, à ń gbé kápẹ́ẹ̀tì bọ̀, a máa kún bíbà dẹ̀ àmọ̀dẹ̀ máa fún yín lówó ọjà. Màmá, ẹ jẹ́ sọ́lọ̀ lọ́rùn. Ẹ dìde màmá, ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ẹ dìde màmá, ẹ dìde, ẹ jọ̀ọ́. Àmín, àmín, àmín màmá, àmín, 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 àmín màmá, àmín lórúkọ Jésù.
Mo tí ìwọ́nú ṣọ́ọ̀ṣì rẹ tí mo ti ń jẹun rẹ.
Ẹni?
Mo tí ìwọ́nú ṣọ́ọ̀ṣì rẹ tí mo ti ń jẹun rẹ.
Ẹ tí wọ.
Tí mo ti ń jẹun, bàbá àbèjì ló kó wa wá.
Ẹ tí ì dé church wa rí.
Bẹ́ẹ̀ ni.
Tẹ́ ẹ ti ń.
Tí mo ti ń jẹun rẹ. Nígbà tẹ wá Yemẹtu. Yemẹtu sùkúù Yemẹtu tó dojú kọ tọlọ́pàá. Ẹ fún wa lówó ń dọ́nà. Àpò márùn tó kàn mí. Mo mú wọlé, mo mú lọ ilé ẹlẹ́gùsí àtà ipò mo jẹun. Ọmọ mi náà jẹun. Ọyọ wá jẹ má dùn á. Ò ní jábọ́.
Àmín màmá.
Ò ní jábọ́.
Àmín màmá.
Ò ní lo kúkú bẹ́ẹ̀ ni.
Àmín màmá.
Ò ní lo kúkú bẹ́ẹ̀ ni.
Àmín màmá.
Ò ní mọ bí ọdẹ lù sí.
Àmín.
Adébọ́lá àmọ́sọ ẹ̀tọ́ ò ní mọ bí ọdẹ lù sí.
Àmín màmá.
Ọmọ gòkè ni o.
Àmín màmá.
Ò ní wálẹ̀ o.
Àmín. Màmá, ẹ pẹ̀lẹ́, ẹ ṣé màmá, ẹ pẹ̀lẹ́, má sunkún. Ẹ má màmá, ẹ má wọrí, à ń gbé bọ̀. Tábà ti gbé wáyé gbogbo ẹ̀ ṣẹgbọ́ bẹ́ẹ̀d á kàn bí kápẹ́ẹ̀tì á pẹ̀lú yín jáde, à ṣe gbogbo ẹ̀ ṣẹgbọ́. Ẹ fọkàn balẹ̀ màmá. Ọ̀yẹ́ afẹ́ oúnjẹ fáwọn èèyàn ta. A ti wà ní òjì òjé la wà yìí. Níbo la máa gbà?
Ṣé báyìí lọ́ba bá kí ló dé sáà nígbà yẹn ìbẹ́yìn lọ́ba? Ẹ jẹ́ á lọ, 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 ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Bàbá ẹ máa rọ, bàbá ẹ máa bọ̀, ẹ jẹ́ máa bọ̀ ráyè.
Kí Olúwa tó sọ agbára dọ̀tun.
Yes, sir.
Wọ́n ní ẹ máa bọ̀, ẹ̀yin ìyá wa.
Kò torí àwọn ìyá.
Kábíyèsí Olódùmarè.
Ah, màmá ẹ̀ dìde, ẹ dìde.
Wọ́n wá bá wà nínú Kò tí máa ń ṣe.
Ẹ ṣé o.
Àgbàlá mi gan.
Àgbàlá mi gan. Ó ṣe máa ń ṣe nìyẹn.
Ọ̀rọ̀ Jésù ọ̀tẹ̀lé wa ní
Hallelujah o.
Lọ́wọ́ síbẹ̀ ẹ̀ tó kọ́ mọ́tò ni.
Hallelujah o. Hallelujah. Hallelujah. Mo pàṣẹ ìrọ̀rùn. Mo pàṣẹ ìrànlọ́wọ́ tó ga. Mo pàṣẹ ògo. Táyé ti rò pé ẹ̀ ní lò. Bẹ́ẹ̀ bá sàmì, ó máa jáde wá lára. Ibi tẹ́ ẹ̀ fojú ìrànlọ́wọ́ sí. Ibi tẹ́ ẹ̀ fojú àánú sí. Ibi tẹ́ ẹ̀ fojú oore sí. Kílé òní tó ṣú, oore máa tibẹ̀ jáde. Àwa pín oúnjẹ ni, a dẹ̀ wá pín owó díẹ̀. Hallelujah. Hallelujah dáadáa. Bẹ̀kọ́ tó ti pé máa pín ẹ jẹ́ gbàdúrà fún yín. Àdúrà ní gbà. Ẹ̀yin abiyamọ yìí, ibi wọ́n dá yín dúró sí. Kí n tó fi bí ilẹ̀, agbára Jésù ó máa gbé yín jáde nù. Alágbára tó ń dí yín lọ́wọ́. Alágbára tí ń dààmú yín. Alágbára tí ń dààmú àwọn ọmọ yín. Bẹ́ẹ̀ bá sàmì, ó máa sọ agbára rẹ̀ nù. Ta ló sọ pé ò ní nísinmi? Ta ló sọ pé ò ní rógolò? Ta ló sọ pé ò ní ráàánú gbà? Bẹ́ẹ̀ bá sàmì, Olúwa lé wọn jáde láyé. Àwọn ogun afàkókò ẹni ṣòfò. Àwọn ogun tí mú yẹn ka ọjọ́ orí, tí kì í mú yẹn ka ògo. Bẹ́ẹ̀ bá sàmì, ilẹ̀ gbé ogun yẹn mì. Ẹkún ọjọ́ pípẹ́ rẹ, wàhálà ọjọ́ pípẹ́ rẹ, ìdààmú ọjọ́ pípẹ́, ogun ọjọ́ tó ti pẹ́. Bẹ́ẹ̀ bá sàmì, ilẹ̀ ó gbé. Aṣọ gbèsè, aṣọ àìní, aṣọ àwìn, aṣọ àìsàn tí wọ́n gbé wọ̀ ọ́, aṣọ ká máa kó láti ilé kan lọ sí ilé kan, aṣọ ẹrú tí wọ́n gbé wọ̀ ọ́, bẹ́ẹ̀ bá sàmì, aṣọ yẹn fàya dànù. Ẹ pariwo lẹ́ẹ̀kan, aṣọ tí èsè tèmi tó gbé wọ̀ mí. Olúwa fàáyà nínú ìlú. Ó jẹ́ ẹjọ́ yá àdúrà. Aṣọ tí èsè tèmi. Aṣọ tí èsè tèmi. Tèmi.
Aṣọ tí èsè tèmi. Aṣọ tí èsè tèmi. Aṣọ tí èsè tèmi. Ẹ fà á ya lọ́rùn. Jésù Olúwa wà. Ẹ sàmì kan fáyà kan, Jésù Olúwa wà. Bíbélì wípé a sì wọ Jóṣúà olórí àlùfáà ní aṣọ èérí. Aṣọ tí ń bẹ lọ́rùn ẹ tí èsè tiẹ̀. Aṣọ tí ogun ilé yín dàbò ọ́. Ìbòjú tá a fi bù ọ́ lójú tó lórí òfin rìnà rí ọ. Ẹ fò òkè lẹ́ẹ̀kan sàmí, aṣọ yẹn já dànù lára. Bẹ́ẹ̀ bá sàmí lẹ́ẹ̀kan pẹ̀lú fáyà kan, aṣọ yẹn ya dànù lára. Àdúrà mẹ́ta mo fẹ́ kẹ́ ẹ gbà. Bọ́lá wọn bá tú àwọn èèyàn kan lẹ̀, yóò rán wòlíì rẹ̀ síbẹ̀. Àdúrà kejì rèé, ogun tí mò ń rí lójoojúmọ́, Olúwa má jẹ́ n rí mọ́ látòní lọ. Hallelujah o. Hallelujah, hallelujah. Amen. Òní ni ọjọ́ tó parí oṣù. Kò wá nídìí bí mi ì plan rẹ̀ Monday pé mò ń bọ̀ ń bí. Ah, plan rẹ̀ ní Tuesday. Ìrọ̀lẹ́ àná la kàn ń sọ pé ẹ jẹ́ á bẹ òjé wò. Àwọn ìyá tí ò lóúnjẹ ń lé yẹn. Ẹ wá gbọ́n tí mo wá ṣe gangan o. Ó láwọn ìyá kan tó jẹ́ pé ilẹ̀ ẹlẹ̀ lásán wọ́n ń sùn. Kò sí ibùsùn fún wọn, kò sí oúnjẹ fún wọn. A fẹ́ máa wọlé wọn lẹ́yọ kọ̀ọ̀kan láti wo ohun tọ́lọ́run lè ṣe ń bẹ̀. Ibì kan la ti ń bọ̀ ń sìn. Wọ́n gbé bẹ́ẹ̀dì fún ya yẹn, wọ́n gbé kápẹ́ẹ̀tì fún, wọ́n bá a kunlé rẹ̀, wọ́n ṣe sílì síbẹ̀, ara gáàsì lọ, ara oúnjẹ lọ, wọ́n tún fún ẹni ẹlẹ́yẹ. Hallelujah, hallelujah, hallelujah. Ẹ lajú, irú yìí lọ́lọ́run rán mi sí. Kò rán mi sẹ́ni tó ti lówó tán. Bí ẹnìkan bá dìde láàrin yín, hallelujah, bí ẹnìkan bá dìde láàrin yín, mo mọ̀ pé ẹ̀yin náà láàánú lójú. Àìtí ìdìde ni ò jẹ́ káwọn èèyàn mọ̀ pé òun náà lè ṣàánú. Àwọn kan wà, Ọlọ́run ti fún wọn tán, wọ́n ti jẹ́ èèyàn tán, wọ́n wá sọ̀pàkù ẹ̀yìn sáwọn tálíkà. Ẹ sọ fáwọn nu Ọlọ́run nù. Ẹnu ọwọ́ méjèèjì, ogun tó ń rí lójoojúmọ́, mo rán àṣẹ sí ọ níbi tó wà. Ẹnìkan lè sàmì, ó ní rí ogun yẹn mọ́. Hallelujah, hallelujah dáadáa. Ẹ gbàdúrà ẹlẹ́ẹ̀kejì. Ẹ gbọ́n t'Olúwa sọ fún Mósè. Olúwa ní Mósè sọ fún àwọn ọmọ Ísírẹ́lì pé ogun tí wọ́n rí yìí, Fáráò tí wọ́n rí yìí, pé wọ́n ò ní rí mọ́. Nawọ́ ọ̀tún, oṣù yìí parí lónìí. Ọ̀la lọ́ndì 1. Ṣé bẹ́ẹ̀ ni? Ó dá àwọn ní ìṣiṣẹ́ wòlíì ń bí. Kí n tó parí ẹ̀ lọ wá pure water kọ̀ọ̀kan bẹ̀, mò ń bọ̀. Ẹ nawọ́ ọ̀tún sókè. Àṣẹ rèé, ẹnìkan sàmì jù nù yín. Ogun tó ń bá ẹ sùn, ogun tó ń bá ẹ jí, ogun tó sọ ọ́ di alárìnkiri, ogun tó sọ ọ́ di alákìísà. Bẹ́ẹ̀ bá sàmì méje, ilẹ̀ gbé ogun yẹn mì. Ẹ máa fi agbára yín sọ̀rọ̀. Olúwa, mi ò gbọ́dọ̀ rí mọ́. Ogun tí mò ń rí lójoojúmọ́. Olúwa, mi ò gbọ́dọ̀ rí mọ́. Ó yẹ àdúrà. Mi ò gbọ́dọ̀ rí mọ́. Mi ò gbọ́dọ̀ rí mọ́. Ogun tí mò ń rí.
Olúwa wa. Ogun tó sọ ọ́ dẹrú. Ogun tó sọ ọ́ datọrọ jẹ. Ogun tó sọ ọ́ dalárìnkiri. Ogun tí ò fún ọ nísinmi. Lórúkọ Jésù, mo gbàdúrà, ogun yẹn wọ ilẹ̀ lọ. Àdúrà kẹta rèé, màá wá pèrè sómi yín, á wà bẹ̀rẹ̀ sí ní oúnjẹ tá a gbé wá. Hallelujah, hallelujah dáadáa. Mò ń bọ̀, ẹ gbàdúrà kẹta yìí ná. Ẹnu owó méjèèjì yín òkè báyìí. Ẹ jẹ́ ń wo ẹnìkan tó lè pariwo hallelujah ńlá méje, ó yá. Ẹ lajú o. Lẹ́yìn òní, amen. Lẹ́yìn òní, ọdún ikú oṣù mélòó? Hallelujah. Hallelujah. Lẹ́yìn òní, ọdún ikú oṣù mélòó? Àwọn èèyàn máa sọ̀rọ̀.
Oṣù méjì, oṣù méjì, oṣù méjì.
Lẹ́yìn òní yìí, ọdún ikú oṣù mélòó?
Oṣù méjì o.
Ẹ pariwo ẹní bàbá o. Bàbá o. Mi ò gbọ́dọ̀ kú òun ọdún ìlófo. Hallelujah. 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 Jẹ́ ń bèrè, kí ló mú ọdún yìí? Ọ̀pọ̀lọpọ̀ ilẹ̀ sanwó wọnú ọdún yìí. Báyìí lolúwa wí. Ẹ̀mí àwọn wòólì. Ó ní kéde ẹ̀sáyé ẹ̀yìn èèyàn wọ̀nyí. Bí ọdún yìí ti ń parí lọ, ó ní parí ẹ̀ lọ́wọ́ òfo. Ẹnu owó yín méjèèjì òkè. Orúkọ yín láàmú pè Démọ́lá o. Ó gbọ́dọ̀ parí ọdún yìí lọ́wọ́ òfo. Kí mo lóò gbọ́dọ̀ ṣe o. Hallelujah. Hallelujah, hallelujah. Kí mo lóò gbọ́dọ̀ ṣe o. Bẹ́ẹ̀ ṣe máa sọ́rẹ́ o, ó ṣe èèwọ̀. Démọ́lá ò gbọ́dọ̀ jáde nínú ọdún yìí lọ́wọ́ òfo. Ó gbọ́dọ̀ jáde nínú ọdún yìí lọ́wọ́ òfo. Ó yẹ àdúrà. Ẹ Mi ò gbọ́dọ̀ jáde nínú lọ́wọ́ òfo. Mi ò gbọ́dọ̀ jáde mi lọ́wọ́ òfo. Mi ò gbọ́dọ̀ jáde mi lọ́wọ́ òfo. Jésù Olúwa wa. Amen. Wọ́n ní ká gbàdúrà yẹn lẹ́ẹ̀kan sí i. Amen. Wọ́n ní ká gbàdúrà yẹn lẹ́ẹ̀kan sí i. Ṣùgbọ́n ẹ lajú o. Wọ́n ní ká ẹ sáré gba eléyìí. Ọfà tó lè sọ mí da lárùkiri. Ó yá, jáde lára mi. Ọfà tó lè sọ mí da lárùkiri. Ọfà tó lè sọ mí da lárùká. Ó yá, jáde. Ó yá. Jáde! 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 Jáde!